Ẹ jẹ́ àfi $200 yìí mú ọdún. Ẹni ó bá ti lè pe ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí pẹ̀lú tempo tí mo fẹ́ fi ilẹ̀ yìí lẹ́ẹ̀mẹ́ta pé ìyáálé rárá lọ́ra ńlọ́ra rẹ́lá, ìyáálé rárá lọ́ra ńlọ́ra rẹ́lá, ìyáálé rárá lọ́ra ńlọ́ra rẹ́lá, ó ti qualify $100 nìyẹn.
Síbẹ̀síbẹ̀ a ó ṣoríire.
Ìyá ń lera aláàrọ̀ làrọ́lá rẹ́lá rẹ́lá.
So sóríire báyìí.
Ìyá ń lera aláàrọ̀ làrọ́lá rọ́lá.
Ẹ̀mí yóò fẹ́ bọ́.
Ìyá onílára ní àná rárá.
Ẹ tún ti bẹ̀rẹ̀ rárá àdánù ọdún tuntun àbí?
Ìyá onílára ní àná rárá.
You are a crocodile lambasality.
Ìyá onílára ní àná rárá.
Kẹ́ ẹ tì mí sí fìrì kẹ́ wá yọ sọ́ọ̀kì ẹ̀ ń ṣe èrè èmi gan.
Ìyá ríra aláǹlọ́là ríra. Ìyá ríra aláǹlọ́là ríra ríra.
Èwo ni pọ̀nyánpọ̀nyán?
Ìyá ìlara aláìlara ìlara.
Èwo tún lélẹ̀?
Ìyá ìlara aláìlara ìlara.
Bàbá o.
Ìyá ìlara alára ìlara.
Tí ẹ ti pọpọlọ yín sí wọ́n sẹ́.
Ìyá rílá ara rẹ̀ là rẹ̀ là rẹ̀ lá.
Ìyá àbèjì.
Ìyá rílá aláàrẹ̀ là rẹ̀ là rẹ̀ lá.
Ìyá ń lera ara rẹ̀ lọ́rílá.
Kí ló wá nù òrùn láì ṣe sólà?
Ìyá ń lera aláàrẹ̀ lọ́rílá.
You are a bastardity person.
Ìyá lera aláàrọ̀ lọ́ra lera lera.
Ṣé decimal point máa ń wà ní nọ́mbà bàbá àjẹ̀bú ni?
Ìyá lera aláàrọ̀ lera lera.
Lẹ́mi mo kó bá yín.
Ìyá lera aláàrọ̀ lọ́ra rírá.
Mo ní mo jẹ́rìí yín.
Ìyá lera aláàrọ̀ lọ́ra rírá.
Ìyá onira aláàrọ̀ra ó ń lọ́ra rẹ̀ lá.
Ẹ sórí wọ́wé bí.
Ìyá onira aláàrọ̀ra ó ń lọ́ra rẹ̀ lá.
Orí rẹ ò pé, o ò ní làákàyè.
Ìyá lera aláàlera nà lẹ́la. Ìyá lera aláàlera nà rẹ́lá.
93 times 6. Calculator mo gbé sórí.
Ìyá lera aláàrọ̀lá lọ́la lọ́ra.
A few moments later.
Ìyá lera aláàlọ́ra lọ́la lọ́ra. Ìyá lera aláàlọ́ra lọ́la lọ́ra.
Ẹ̀yin ìjọba, ẹ wò á sí láàánú, ìyà ń jẹ Nàìjíríà o.